Ẹ̀yin èèyàn, ẹ wo, Ààrẹ Ọ̀nà Kakanfò tún ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí, insecurity tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà àti pàápàá nílẹ̀ Yorùbá wa. Ààrẹ Ọ̀nà Kakanfò wá mú ọ̀nà àbáyọ kan jáde. Bẹ́ẹ̀ ni tí mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbọ́. Ẹ jẹ́ kí n yànnàná ẹ̀ fún wa níwọ̀nba. Wọ́n ní kí gbogbo local government tó wà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, kí wọ́n bẹ̀rẹ̀ káwọn chairman local government kọ̀ọ̀kan, kí oníkálukú ló máa recruit 300 men ní agbègbè wọn, èyí tó yẹ pé wọ́n á máa sanwó oṣù fún, ó kéré jù ₦50,000. Bẹ́ẹ̀ ni pé tó bá lè ṣe léyìí, tó dẹ̀ ró wọn lágbára àti kápá àwọn ará bíi, ó máa rọrùn, ó máa rọrùn, torí táwọn náà bá mọ̀ pé àwọn ń bọ̀ wá bá wọn kan tẹ́pọ́n ti múra lẹ́dẹ̀ wọn, àwọn náà ẹ̀rù á bà wọ́n. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ wá lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ìbà Gani Adams fúnra wọn.
Ìjà wípé mi ò ní kúrò lè jọlé bàbá ẹ̀. Ṣé mo yẹ tí mo tó ti forí mi dá fún ọ̀nà Yorùbá? Ṣé mo yẹ ìgbà tí mo lọ sásìmọ́lé? Ṣé mo yẹ ogun tí mo ti jà? Ṣé a lè kájà fún ogun táwọn ọmọ ẹgbẹ́ mi ti jà? Ṣé general máa ń lọ sógun ni? General máa lọ respect ogun tó bá dé ni? Ṣé tí mo máa ní staff ń lọ sí sàmísà báyìí? Àwọn tó ń tì lọ ní colonel, brigadier, ápọ̀lùmọ́ tó bá dé, gbogbo wa la máa jà á. Yorùbá gbọ́dọ̀ múra o, ogun ti dé o. Atẹ́gùn ogun ti ń fẹ́. A ti gbọ́ ní intelligence report, a ti gbọ́ nínú ẹ̀mí pé àwọn bíbí fẹ́ ja ogun ni. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Gbogbo dúkìá ilẹ̀ Yorùbá ló fẹ́ bàjẹ́. Gbogbo ibi tí ara olùgbé Yorùbá wà ló fẹ́ bàjẹ́. A dẹ̀ gbọ́dọ̀ gbáradì. Eléyìí ò ń sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan. Kí àwọn ọlọ́pàá lọ́ba kan dìde, wọ́n má gbé ọjọ́ iwájú àwọn olóṣèlú. Àwọn olóṣèlú tó fẹ́ràn Yorùbá tó dìde, kí a jọ sowọ́pọ̀, kí a fi dojú kọ àwọn ọ̀tá yìí. Fún ìyẹn, àìlè sí kí ọ àwọn local government wà nílẹ̀ Yorùbá. Tó mọ̀ ń dábàá yìí kó tètè ṣe ní o. Gbogbo ìpàdé ìpàdé tá à ń ṣe yẹn, tí wọn bá pè wá, àwọn strategy ti bá ní lọ́kàn máa fún yìí oníwèé mi, wọ́n máa sọ fún máa ṣe bẹ́ẹ̀. Tẹ̀rí ego problem tó ta Yorùbá láàmú ni ego, unnecessary ego àti ọ̀tẹ̀, àti pé tó bá mọ nǹkan, wọn ò fẹ́ jẹ́ kó ṣe é. Wọ́n lè bẹ̀rù pé tó bá ṣe, bóyá ó máa lókìkí. Mo gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, mo ti sọ pé tí wọ́n bá fẹ́ ká ṣiṣẹ́ papọ̀, pé kí àwọn ìjọba ìpínlẹ̀ wọ́n yẹ kó kọ lẹ́tà pé ká partner. Orí àwọn kan tó ń sọ pé mi ò lè tó lè wà bẹ́ẹ̀. Ẹ láyé àtijọ́, ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń lọ sógun tí Aláàfin ò bá approve ẹ̀ ni? Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá lọ sógun tí Aláàfin ò bá approve ẹ̀, àríjà Aláàfin, ó dẹ̀ ti dalẹ̀ Aláàfin. Ẹ máa sọ sí kò sí ẹ báyọ̀ ò sí ń sìn, àwọn ọba ti pọ̀. Àwọn council of obas ló ń pọ̀ ní ọba state wọn. Ó ti wá kọjá ọ̀rọ̀ ọba láti lọ pé o fẹ́ gbéra, pé o fẹ́ dáwọ́ fún lórí security without the support of the governor, chairman local government. Bí ọba kan bá tẹ̀ tí wọ́n bá ṣẹlẹ̀, ọba yẹn wọ́n ta o. Gbogbo nǹkan ló létò. Ìjẹ́ chief of defence staff, ìjọ lè lọ sógun láì gbà fún wà lọ́wọ́ Tinubu tó jẹ́ president wa? Kò lè lọ sógun láì gbà fún wà lọ́wọ́ President Tinubu. Ìjẹ́ tí bàbá mi sábẹ̀ lọ sógun láì gbà fún wà lọ́wọ́ Council of State or Federal Executive Council? Possible. Gbogbo nǹkan ló létò. Ẹ sọ fún àwọn ọmọ wa kọ́ lọ kàwé, kọ́ lọ ka ìtàn, kọ́ lọ ka procedure. Gbogbo nǹkan ló ní procedure. Lóòótọ́, àgbàtẹ̀ tí mo ní ni pé mo lọ́mọ ogun nínú ọ́fíìsì lẹ́nìí, we can proud of 5 to 6 million people. Àwọn ẹgbẹ́ South West Security stakeholders 14 can proud of 2 million.
Mo tún wá ní àwọn sympathizer tó dẹ̀ sínú ẹgbẹ́ kan tó jẹ́ jagunjagun tí a lè lò. Ṣùgbọ́n àwọn olóṣèlú wa ń ṣe yán bí ọkà, àwọn tó bá òde lè bá wọn sọ̀rọ̀. Ní ìjọba èdè ní sẹ́lápẹ̀, mo ní tàbí ní state police, tàbá ní state police pẹ̀lú local government security network, á complement the for local government security network yẹn. So security wa lè gbé ní state. Ọ̀rọ̀ security local ló ti bẹ̀rẹ̀. Torí inú local government ní àwọn ìlú wà. Local government ẹ̀kọ́ gbọ́dọ̀ empower security wise, state àwa coordinate ẹ̀ through state police, federal police àwa complement ẹ̀. Wọ́n bá sọ nìyẹn. Nǹkan tó rọrùn ní wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ ọ̀pá làbálàbà. Mo a rí atẹ́gùn tó ń bọ̀. Mo dẹ̀ ti sọ wípé ìpínlẹ̀ mẹ́rin níta wò dáadáa láti sí ààbò rẹ̀: Oǹdó, Èkìtì, Ọ̀yọ́ àti Lagos State. Bákan náà, àárín dídú lórí Ògùn àti Ọ̀ṣun. Wọ́n ti wọ ilẹ̀ Yorùbá. Àdúrà la ti ń gbà láti bí ọdún 3, wọ́n ti fẹ́ strike. Àwọn ọ̀tá wa sọ pé gbogbo ọ̀nà tó bá gbà, àwọn gbọ́dọ̀ strike wọ January. Wọ́n fẹ́ gba ìlú àní wọlé. Wọ́n strike l'Ondo State. Wọ́n fẹ́ gba Ìyàmóye, igbó tó wà ní Ìyàmóye, wọ́n ti wọ Èkìtì. Tó a gbọ́dọ̀ múra. Àwa ń pe gbogbo local government chairman. À ń pe gbogbo local government chairman. Kọ́ lọ recruit 300 men tó máa jẹ́ local government security network. Pé wọ́n tẹ̀ fún ó kéré jù ₦50,000 àti salary ó kéré jù. Gbogbo ₦50,000 yẹn, àwọn 300 kò ju ₦15 million lọ. Ní Nàìjíríà lẹ́nìí, kò sí local government tó gbà less than 150 million. So tó bá sanwó 300 men yẹn in the rate of 50,000, 15 million pé ló máa jẹ́. Wọ́n wá gba àwọn retired security officers tó máa coordinate wọn. Àwọn yẹn lè gba bí 100,000 or ₦150,000. Àwọn ló máa coordinate wọn. Àwọn àgbà àwọn tó pẹ́ consultant on intelligence, wọ́n á train some of them, like 50 of them for intelligence gathering. Fún ìyẹn, àìlè secure àwọn local government wà nílẹ̀ Yorùbá. Gbogbo ń dábàá yìí kó tètè ṣe ní o. Gbogbo ìpàdé tá à ń ṣe yẹn, tí wọn bá pè wá, àwọn strategy ti bá ní lọ́kàn máa fún yìí olùgbé mi, wọ́n máa tọ́ kọ́ máa ṣe bẹ́ẹ̀. Tẹ̀rí ego problem tó ta Yorùbá láàmú ni ego, unnecessary ego àti ọ̀tẹ̀. Àti pé tó bá mọ nǹkan, wọn ò fẹ́ jẹ́ kó ṣe é. Wọ́n lè bẹ̀rù pé tó bá ṣe bóyá ó máa lókìkí. Mo gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, mo ti sọ pé tí wọ́n bá fẹ́ ká ṣiṣẹ́ papọ̀, pé kí àwọn ìjọba ìpínlẹ̀ wọ́n yẹ kó kọ lẹ́tà pé ká partner. Orí àwọn kan tó ń sọ pé mi ò lè tó lè wà bẹ́ẹ̀. Ẹ láyé àtijọ́, tí Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń lọ sógun tí Aláàfin ò bá approve ẹ̀ ní. Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá lọ sógun tí Aláàfin ò bá approve ẹ̀, àríjà Aláàfin, ó dẹ̀ ti dalẹ̀ Aláàfin. Ẹ máa sọ sí kò sí ẹ báyọ̀ ò sí ń sìn, àwọn ọba ti pọ̀. Àwọn council of obas ló ń control ọba state wọn. Ó ti wá kọjá ọ̀rọ̀ ọba láti lọ pé o fẹ́ gbéra pé o fẹ́ dáwọ́ fún lórí security without the support of the governor, chairman local government. Bí ọba kan bá tẹ̀ tí wọ́n bá ṣẹlẹ̀, ọba yẹn wọ́n ta o. Gbogbo nǹkan ló létò. Ìjẹ́ chief of defence staff, ìjọ lè lọ sógun láì gbà fún wà lọ́wọ́ Tinubu tó jẹ́ president wa? Kò lè lọ sógun láì gbà fún wà lọ́wọ́ President Tinubu. Ìjẹ́ tí bàbá ní sábẹ̀ lọ sógun láì gbà fún wà lọ́wọ́ Council of State or Federal Executive Council. Possible. Gbogbo nǹkan ló létò. Ẹ sọ fún àwọn ọmọ wa, wọ́n lọ kàwé, wọ́n lọ ka ìtàn, wọ́n lọ ka procedure. Gbogbo nǹkan ló ní procedure. Lóòótọ́, àgbàtẹ̀ tí mo ní ni pé mo lọ́mọ ogun nínú ọ́fíìsì lẹ́yìn. We can proud of 5 to 6 million people. Àwọn ẹgbẹ́ Southwest Security Stakeholders 14 can proud of 2 million. Mo tún wá ní àwọn sympathizer tó dẹ̀ sínú ẹgbẹ́ kan tó jẹ́ jagunjagun bí a lè mọ̀. Ṣùgbọ́n àwọn olóṣèlú wa ń ṣe yán bí ọkà, àwọn tó bá wọn dẹ̀ lè bá wọn sọ̀rọ̀. Ní ìjọba ìdènì sẹ́rápọ̀, mo ní tàbí ní state police, tàbá ní state police pẹ̀lú local government security network, á complement the for local government security network yẹn. So security wa lè gbé ní state. Ọ̀rọ̀ security local ló ti bẹ̀rẹ̀, torí inú local government ní àwọn ìlú wà. Local government ẹ̀kọ́ gbọ́dọ̀ empower security wise. State àwa coordinate ẹ̀ through state police, federal police àwa complement ẹ̀. Wọ́n bá sọ nìyẹn. Nǹkan tó rọrùn ní wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ ọ̀pá làbálàbà. Kàkà bẹ́ẹ̀, wọ́n fún àwọn bloggers lówó, wọ́n máa bẹ̀rẹ̀ èébú jẹ́ kúkú láti jọ ìdí òpin. Ẹni tọ́lọ́run bá rọ́wọ́ ní, ẹni tọ́lọ́run bá fún lóye àti ọpọlọ fún ní, ẹni tọ́lọ́run bá fún lóògùn fún lóògùn. Ìwọ tó bá ní o fẹ́ kò kú ẹ òkò yẹn jẹ́ gbogbo ẹni ẹ ló máa bàjẹ́. Nígbà tó pé kéré bá máa ń sọ pé bí ò lè kú, ò lè ju ilé bàbá ẹ̀ tó di ààrẹ lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá lọ, tó fẹ́ kó lọ kú ni, tó fẹ́ kó kú. Ẹ̀jẹ̀ pa Abíọ́lá. Ẹ jẹ́ kí n sọ bóyá pa bàbá Abíọ́lá. Bàbá Abíọ́lá lọ sí Amẹ́ríkà nígbà tí ó rí pé wọ́n àná election yẹn, ó lọ sí ẹ̀ka, ó fẹ́ fight ọ̀rọ̀ election ẹ̀ ní exile. Ọmọ Yorùbá kan ló ti bàbá Abíọ́lá tó pàdé, tó bá wọn sí pé òun fẹ́ wá sí exile, ó fẹ́ fight tó lè ti from exile. Ọmọ Yorùbá kan ó sì kẹ̀ ní onírùbọ̀ ló sọ fún ọmọ tó bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ padà sí Nàìjíríà tó lọ bá mandate. Wọ́n fi sí Abíọ́lá ní bàbá jáde from exile ní Kùsì. Nígbà tí bàbá Abíọ́lá ti dé, bàbá Abíọ́lá ti dé Nàìjíríà, àwọn ọlọ́dún ní kó lọ sí díẹ̀ ní ẹ̀gbẹ́ tó pé òun ni president. Ó jẹ́ dìgbẹ́ ìwé délé kó tó pé àlọ́ Abíọ́lá, bàbá Abíọ́lá la rí àràbọ̀ lẹ́yìn. Ọmọ kan tí wọ́n ń sọ nínú social media wípé mi ò lè kúrò lè jólè bàbá ẹ̀. Ṣé mo yẹ tí mo tó ti forí mi dá fún ọ̀nà Yorùbá? Ṣé mo yẹ ìgbà tí mo lọ sásìmọ́lé? Ṣé mo yẹ ogun tí mo ti jà? Ṣé a lè ka ní àbóyẹ ogun táwọn ọmọ ẹgbẹ́ mi ti jà? Ṣé general máa ń lọ sógun ni? General máa lọ respect ogun tó bá dé ni? Ṣé chief of army staff ń lọ sí Sambisa báyìí? Àwọn tó ń tì lọ ní colonel, brigadier ambọ̀sùbọ̀ tó bá dé, gbogbo wa la máa jà á. Yorùbá gbọ́dọ̀ múra o, ogun ti dé o. Atẹ́gùn ogun ti ń fẹ́. A ti gbọ́ ní intelligence report, a ti gbọ́ nínú ẹ̀mí pé àwọn ènìyàn fẹ́ ja ogun ni, wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Gbogbo dúkìá ilẹ̀ Yorùbá ló fẹ́ bàjẹ́, gbogbo ibi tí ara olùgbé Yorùbá wà ló fẹ́ bàjẹ́. A dẹ̀ gbọ́dọ̀ gbáradì. Eléyìí ò ń sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan. Kí àwọn ọlọ́pàá kan dìde, wọ́n má gbé ọjọ́ iwájú àwọn olóṣèlú. Àwọn olóṣèlú tó fẹ́ràn Yorùbá tó dìde, kí a jọ sowọ́pọ̀, kí a fi dojú kọ àwọn ọ̀tá yìí. Amẹ́ríkà ò náà fẹ́ dúró síbi, ó náà fẹ́ ràn wá lọ́wọ́ ni. Lẹ́yìn bá rí olùrànlọ́wọ́, ẹ jẹ́ ká yìn ín pé kó ṣe wọ̀nba tó lè ṣe fún wa ká lè fọ́n ogun yìí. Wọ́n bá ń sọ nìyẹn. That advice Ààrẹ Bọ́lá Tinubu, ó tètè approve state police. Bí àwọn gómìnà wa ṣe sọ pé àwọn fẹ́ state police yẹn, ó tètè approve ẹ̀, wọ́n ní zone interest. Àwọn Nigerian security tó kó jọ kò ṣe trust. Àwọn ẹ̀yà yìí wà nù wọn. Àwọn terrorist náà ní hard currency lọ́wọ́ tó ń gbà, wọ́n ti rà wọ́n. Kò sí nǹkan tó bá ṣe ní Nigerian federal security tí ò ní leak ọwọ́ àwọn ọ̀daràn yìí. Ẹ̀rọ wọ́n yẹ pa Ṣègèdè Àrùbá. Ó fèsì wọn, ó sọ fún wọn pé ibi tó ń wà rèé o, Wọ́n á fi helicopter gbé òun. Wọ́n dẹ̀ link ẹ̀, wọ́n link ẹ̀ fáwọn terrorists. Àwọn terrorists lọ mú, wọ́n lọ mú bíi chicken, wọ́n dẹ̀ padà. Irú ìlú wo la wà tó ń gbéyàn lójoojúmọ́, àdẹ̀ ń pè ransom? Àwọn mélòó ni Jonathan recruit tó flush out terrorists ní Sambisa Forest nígbà yẹn? Gbogbo àwọn tí Jonathan recruit tó flush out terrorists ní ìgbà yẹn, wọ́n wọ 50 sí 100. Ní South Africa lẹ́nìí, àwọn private security tíjọba ń lò yàtọ̀ sí government security, wọ́n lé ní 2.4 million private security. Wọ́n dẹ̀ ń promote, wọ́n máa ń protect gbogbo àwọn multinational organizations, multinational companies tó wà ní South Africa, yàtọ̀ sí state police ní South Africa. South Africa tí wọ́n recognize àwọn private security, wọ́n dẹ̀ ń gbé bọ̀ gidi. Wọ́n ní Nàìjíríà wíwá ẹ̀fẹ́ gbà yẹn, ẹ̀fẹ́ gbà yẹn. Nǹkan táwọn South Africa ṣe yẹn, òun ní South Africa òfin dàrú lẹ́nu. Ṣùgbọ́n ẹ̀fẹ́ gbòótọ́, multifacet, multi policing nìkan ló lè save Nàìjíríà. Ìjọba ìdúró lórí one structure of police, ogun bá wọlé bá wọlé, a máa blame àwọn aláṣẹ wa. Ẹ ṣe.
Nǹkan tó ṣẹlẹ̀ ní Bàbá Ńlá, tó ṣẹlẹ̀ ní àti rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní Yewa, Èkìtì, Kogi, ní Ẹ̀gbẹ́, àti àwọn tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, àti rí pé fìrífìrí ogun ó ti ń wọlé. Ìdí ẹ̀ la fi pe àpéjọ yìí kí àwa ààrẹ ìkànsù gẹ́gẹ́ bí olórí ogun ilẹ̀ Yorùbá láti sọ fún àwọn ọmọ Yorùbá pé kí a ṣọ́ra, ká wo agbègbè wọn dáadáa, pé a ti ń rí fìrífìrí ogun. Àti wá gbọ́ àwọn kankan wípé àwọn jàǹdùkú yìí, wọ́n ti wọ ilẹ̀ Yorùbá, tí àwọn olóyìnbó ń pè ní infiltration. Àti wá gbọ́ pé tírélà tó bá fi kóyàn wá, ní abẹ́ tírélà yẹn, àwọn nǹkan ìjà ló wà lábẹ́ ẹ̀. Àná ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń kó wá kì í ṣe ara Nàìjíríà nìkan, Chad àti Niger ni. Òun ni a fi ń sọ fún àwọn ọmọ Yorùbá, lọ́balọ́ba àtàwọn gómìnà wa pé a ti sọ fún yín o, kí a jọ ṣiṣẹ́ papọ̀ lórí ọ̀rọ̀ ààbò yìí. Ẹ̀ gbọ́ láti bí ọdún 2 sẹ́yìn o, òun ló délẹ̀ báyìí o. Kó má wá dìgbà yẹn kó máa ní kí làárẹ̀ ń ṣe. Ààrẹ lọ́gàá ní traditional system. Traditional system náà ti wá ní àwọn ọ̀gá tó ń ṣe olórí ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ àwọn gómìnà. Ààrẹ ò lè ṣe nǹkan kan tí àwọn aláṣẹ ò bá sọ pé ó yá. Bí ẹ bá tẹ̀lé káàrẹ ṣe nǹkan, ìjẹ́ tẹ̀lé fún ààrẹ ní nǹkan tó máa fi ṣe nǹkan kan. Ní ayé àtijọ́, wọ́n bá fẹ́ rán jagunjagun kó lọ jagun, àwọn alágbára ìlú wọ́n á dá agbára jọ fún pé èyí tẹ́ níyàn o, amọ̀pẹ́ ní nǹkan, ṣùgbọ́n ti gbélé yìí. Ó ní àwọn ètùtù tí wọ́n máa ṣe tí wọ́n á fi páàkì àwọn jagunjagun yìí. Ṣùgbọ́n tẹ́ bá rẹ́nìkan tó jáde nínú afẹ́fẹ́ àbí ẹ̀rọ ayélujára pé káàrẹ̀ lọ sógun, wọ́n pé ọ̀tá ilẹ̀ Yorùbá wọ́n rán ni o. Ogun ò ń ṣe nǹkan tó yẹ pé wọ́n kàn ń tìyàn lọ láì jẹ́ pé gbogbo ìlú gbìmọ̀ pọ̀ pé kò jókòó kó wá lọ jagun. A ní ogun tí ṣẹlẹ̀ o, ṣùgbọ́n a ti rí fìrífìrí ogun pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo òkè ọya yìí. Ní àná, vice principal ní Kebbi State, wọ́n pa boarding house ni wọ́n dẹ̀ kó àwọn ọmọ obìnrin 25, wọ́n ti kó lọ báyìí.
Ojoojúmọ́ là ń gbọ́ wọn ọ̀fọ̀ lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní ikú ló dẹ̀ ń kojú gbọ́ ni, òwe ní pamọ́ ni. Àfẹni tí ò bá fẹ́ràn ara ẹ̀ la sọ pé kò yẹ kí Yorùbá múra. Tí a bá wo gbogbo Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló dàbí bó sì ní àlàáfíà díẹ̀ lórí ààbò díẹ̀. Wọ́n dẹ̀ ń súnmọ́ mi, súnmọ́ mi ní wọ́n súnmọ́ wa díẹ̀ díẹ̀. Tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara State, ìran mẹ́rin ló wà ní Kwara State: Fúlàní, Yorùbá, Tápà àti Bàrìbá. Wọ́n attack gbogbo àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta yòókù, ibi tí ilẹ̀ Yorùbá wà nìkan náà attack. A dẹ̀ mọ̀ pé ojoojúmọ́ àwọn aláṣẹ ń paná ìròyìn nǹkan tí ò mú ààbò dáadáa wá bá orílẹ̀-èdè wọn tí à ń pè ní security threat. So à ń pe ìpàdé oníròyìn tó jẹ́ ìpàdé oníròyìn àgbáyé kí gbogbo ayé lè mọ̀ pé kí wọ́n múra, pé kí olúkálukú nǹkan tó bá ní kó múra láti fi dáàbò bo ilẹ̀ Yorùbá. A dẹ̀ ti sọ nínú àdàkọ yìí wípé kò sí nǹkan tó burú tí Amẹ́ríkà bá wà ràn wá lọ́wọ́. Orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n lè sowọ́pọ̀ pẹ̀lú Amẹ́ríkà láti mú àwọn abayéjẹ́ yìí, àwọn tó ń mu ẹ̀jẹ̀ lójoojúmọ́ yìí, láti mú wọn kúrò lórílẹ̀-èdè wa. Tí ò bá lè ṣọ́ ilé ẹ̀, alágbára àdúgbò àwa bẹ́ẹ̀ ṣọ́, torí wọn ọmọ tó bá ṣẹlẹ̀ lórí nínú ilé ẹ̀ á kan àdúgbò tó bá yá. Àní má gbàgbé pé Amẹ́ríkà ní business interest ní Nàìjíríà. Tá a bá quantify business interest Amẹ́ríkà, kò lè less than $80 billion. Wọ́n dẹ̀ mọ̀ pé tí àwọn ò bá tètè dá sí, tí ogun bá ṣẹlẹ̀, á affect business interest wọn. Ẹ má dẹ̀ gbàgbé pé 250 million people ló wà ní Nàìjíríà. Tí wọn ò bá tètè dá sí, kán mú àwọn tó fẹ́ dógun lẹ̀ kúrò yìí, tí ogun bá ṣẹlẹ̀, kò sí country tó lè gba refugee wa ní West Africa. 250 million. Ní last week ní South Africa, àwọn Palestinian tó lówó kẹmọ̀ kan tó ń pè lógún, wọ́n dẹ̀ charter plane kan, wọn ò ní passport, wọ́n dẹ̀ ní kó máa gbé wọn lọ South Africa, wọ́n fẹ́ lọ ṣe refugee bẹ̀. Wọ́n débẹ̀, àwọn aláṣẹ South Africa wọ́n dá wọn dúró fún 12 hours torí kò sí passport lọ́wọ́ wọn. Ogun ti displace wọn. So àwọn tó bá ní nàláì làláì kọ́ mọ̀ nǹkan tó ń jẹ́ ogun. Ẹni tó bá ní nàláì làláì kó lọ sí Benue State, kó lọ mọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ sí Benue State àti Plateau State. Ẹni tó bá ní nàláì làláì kó lọ sí Borno, tó ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ sí Borno, torí pé kò tí ì ṣẹlẹ̀ sí wọn bí Yorùbá ò bìbí ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi tó dẹ̀ pé ó máa ń wọjọ́ iwájú, òun la fi pe ìpàdé oníwèé láti ṣe àìmọye àdúgbò àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ níkọ̀ọ̀kan, ṣùgbọ́n eléyìí jẹ́ ìpàdé oníròyìn àgbáyé tí wọ́n pè ní World Press Conference.
Ṣe àdúpẹ́.
Kò sí ẹbọ tó bá gbé wa lọ sí wájú Elédùmarè tí Elédùmarè ò ní gba ẹbọ yìí. Ó dẹ̀ ní agbára láti gbé gbogbo ẹbọ odidi ìran kó gbé lọ síwájú Elédùmarè, kí Elédùmarè dẹ̀ fi fàṣẹ sí. Ó jẹ́ irúnmọlẹ̀ jẹ́ pé Ọlọ́run fún ní àṣẹ púpọ̀, jẹ́ pé kò sí ìsúre tó bá sú tí ò ní wọlé àṣẹ. Ó jẹ́ irúnmọlẹ̀ jẹ́ pé ó ní ọgbọ́n, ní òye, ó dẹ̀ jẹ́ nínú àwọn irúnmọlẹ̀ tó yẹ kó máa ń kí Elédùmarè lóde ọ̀run, tí Elédùmarè dẹ̀ máa ń yọ́nú sí i. Ajagunmalè olúwo òde ọ̀run, tí nǹkan bá dàrú ní òde ọ̀run, tó bá fẹ́ wá ojútùú sí àbí ọ̀nà àbáyọ, ọ̀pọ̀lọpọ̀ ìgbà Ajagunmalè olúwo òde ọ̀run òun náà máa ń pè kó dáfá lóde ọ̀run. Òun ni wọ́n fi pè ní olúwo òde ọ̀run. Tí wọ́n bá sọ pé the chief priest in heaven, kẹ́ ẹ lè mọ̀ bí position yẹn ṣe rí níbi orí ìtẹ́ Elédùmarè. Gbogbo ìlú kílùú tí ẹ bá ti wọ̀, tí ẹ bá máa mọ owó olúwo nínú 1 to 10, òun ni olúwo máa ń jẹ́ ní hierarchy ìlú yẹn. Torí.
Tí ìlú bá dàrú, olúwo ni ọba ìlú máa kọ́kọ́ pè pé kó pe àwọn àwòrò ṣàṣà kan fojú inú wo nǹkan tó ṣẹlẹ̀ nínú ìlú yìí. Bẹ́ẹ̀ náà, tó bá di pé nǹkan ń fì àbọ̀ fẹ́ tó nǹkan nílé ayé, Ajagunmalè ní ilé ìmọ̀ràn ní kí gbogbo àwọn irúnmọlẹ̀ pè kó dá Ifá. Gẹ́gẹ́ bí a ṣe mọ Elédùmarè, wọ́n ní Olódùmarè, ọba tó ní odù lọ́wọ́. Odù tí Ọlọ́run ní lọ́wọ́ yìí náà, òun náà máa béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n máa fi mú sọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú àbí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lóde ọ̀run. Ta ni irúnmọlẹ̀ tó wá wá dá odù yẹn fún àwọn irúnmọlẹ̀ tó wà lóde ọ̀run àbí èyí tó wà lóde ayé? Ajagunmalè. So irúnmọlẹ̀ tá à ń ṣe ọdún yìí, ó wà very very important. Ọ̀pọ̀lọpọ̀ àwọn awo gan wọn ò já sí. Tí wọ́n bá fẹ́ jẹ́ kí ẹ̀sìn ìṣẹ̀dálẹ̀ Yorùbá fẹsẹ̀ múlẹ̀, àwọn tó ń ṣe ẹ̀sìn ìṣẹ̀dálẹ̀ Yorùbá, wọ́n gbọ́dọ̀ máa bọ Ajagunmalè lọ́dẹ̀ẹ̀rẹ́ kí ẹ̀sìn yẹn lè fi ẹsẹ̀ múlẹ̀. Gbogbo ẹni tí Ọlọ́run rán wá sáyé ni Ọlọ́run rán atọ́kùn kan sí. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run wá láyé wá sáyé tó ṣe àṣeyọrí, òun ló ní àwòrò tiẹ̀. Àwòrò yẹn lè jẹ́ àfáà, àbí kó jẹ́ wòlíì, àbí kó jẹ́ awore. Bẹ́ẹ̀ náà ni gbogbo irúnmọlẹ̀ tí Ọlọ́run rán wá ló ní alátìlẹyìn ẹ̀ yàtọ̀ sí Ọlọ́run tó dáa. So ọdún yìí ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá tí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá wọn ò mójútó. Mo rò pé ẹgbẹ́ wa òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ọdún yìí tó ń fẹ́ lójú báyìí. Mi ní àwọn awo kan o, wọn ò máa ṣe ní kọ̀kọ̀ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ẹgbẹ́ wa ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tó ń fẹ́ lójú, tó ń ṣe ńlá bí tó ń pè ní modern festivals ní ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ wa látẹ̀wọ́ ni. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àdìgbà tá a ti bẹ̀rẹ̀, ó pè wá, ó dẹ̀ gbé agbègbè tá a ti ń ṣe é. Àfẹni tí ò bá mórí Ọlọ́run ni ò ní mọ nǹkan tó ti ṣẹlẹ̀ ní dáadáa láti Ẹlẹ́kọ̀ọ́ títí dé ìgbẹ̀yìn Lẹ́kí àti títí dé Ẹ̀pẹ́ lẹ́yìn ìgbà tá a bẹ̀rẹ̀ ọdún Ajagunmalè mi báyìí. Àmọ́ bá ṣe bá ìlú yìí nígbà tá a bẹ̀rẹ̀, ṣùgbọ́n a ti rí bí ìlú yìí ṣe rí báyìí. So ẹni tó bá dẹ̀ fẹ́ ìyàwó, tígbà ìyàwó ẹ̀ bá sàn án, ó gbọ́dọ̀ mọ̀ pé ẹsẹ̀ ìyàwó yẹn dà. Ìwọ tó bá ní ọ̀rẹ́, ìgbà tó bá bọ̀ ọ̀rẹ́ ẹ̀ ṣe, tígbà yẹn bá sùn ẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ pé kàdárà ọ̀rẹ́ yẹn ó bá ti tiẹ̀ mu. So ọdún tí máa bẹ̀ yín Lẹ́kí tí ẹ gbọ́dọ̀ káràmásìkí sí ni. Nǹkan tó bá gbèyàn, èèyàn máa ń ṣe é sí ni. Tí èèyàn ò bá ṣe é, á yọ ègbé ẹ̀yẹn kó bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ kéèyàn padà sí ibi tó ti bẹ̀rẹ̀ o. Mo lè dúpẹ́ lọ́wọ́ èèyàn ọba láyé, àwọn kábíyèsí tá a retí ń sìn. Èyí ni gbogbo àwọn ọba Èkó, wọ́n ń jókòó lórí budget ti local government wọn. So marathon meeting wọ́n wà láyé jókòó yẹn, ẹ̀rí pé à ń pè wọ́n. Kábíyèsí onílẹ́kí ní àwọn bọ̀, àwọn bọ̀. Ẹ̀dàn pé budget tí wọ́n jọ máa ná pẹ̀lú local government yẹn, wọ́n gbọ́dọ̀ jọ mójútó. Bó ṣe ń ṣẹlẹ̀ ní Lẹ́kí ló ń ṣẹlẹ̀ ní Ẹ̀pẹ́, tí ọba Aládàbà náà ibẹ̀ náà lọ. Nǹkan tó fà á tí àwọn ọba wa tí wọ́n ti fi dé nìyẹn. So kí n má gbà yín lásìkò púpọ̀, máa ka àdàkọ mi ní òyìnbó.